Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo màmá kágò. Afẹ́fẹ́ máa bẹ̀rẹ̀ mi bọ̀ wá o. Ẹ fúfú lẹ̀lẹ̀ mo ní òpè mi lẹ̀lẹ̀ ìfẹ́ o. Kábíyèsí Ẹni ìtàn Ògúnwùsì ìkúnlẹ̀ mi rè forí adé.
Adé mi jáde o.
Mo káwọn lọ́ba lọ́ba tó jókòó sápá ọ̀tún. Mo káwọn lọ́ba lọ́ba tó jókòó sápá òsì. Mo kọ́mọdé, mo kágbà, mo kóbìnrin, mo kóbìnrin, mo kọ́kùnrin, mo kí gbogbo àgbà Ilé Ifẹ̀ pátápátá. Àlẹ́kùn ọjọ́ ìyẹn ti lò ó. Òun rere òní wọn lọ́dẹ̀dẹ̀ ìwà lọ́lá Elédùmarè ọba. Kábíyèsí o, ọmọọba ló fẹ́ kí ló jáde o. Ọmọọba tó gbayì, ọmọọba tó gbogbo, ọmọọba tó gbẹ̀yẹ, òun ló fẹ́ kí yín o. Kábíyèsí o.
Kábíyèsí o! Ọmọ bá wọlé kí gbogbo ibo dákẹ́. Ilé ọmọ bàbá ò kì í pọ̀ wọn lẹ́rù. Mo dé ọlọ́wọ́nú ọlọ́wọ́ wọnú ọkọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọmọ Ọ̀ọ̀ni òrìṣà. Mo dé, mo wọlé bàbá mi lọ́jọ́ torí o. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún o. Gbogbo ẹ̀yin gómìnà, ẹ̀yin ọlọ́ba lọ́ba, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé àdúpẹ́. Èyí èrí là ó máa rí o. Àrìnàkore, àkòrè ibi, a ó délé láyọ̀ o. Bàbá mi o, bàbá mi o, Ọ̀ọ̀ni òrìṣà. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Elédùà tó gbé ẹ sórí ìtẹ́ bàbá rẹ, tó ní kó máa ṣẹ̀ṣẹ̀ lọ, tó ní kó máa pàṣẹ, tó ní kó rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ o. Bàbá mi o, Elédùà, mo dúpẹ́ lọ́jọ́ òní o. Bàbá mi dé 50 ọdún, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin onílẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin la rí lọ́dọ̀ olùmọ̀ràn kan, ẹ̀yin lẹ mọ̀ mí, ẹ̀yin lẹ ṣe mọ̀ fún, ẹ̀yin lẹ gbé bàbá mi sórí ilẹ̀, ẹ̀yin tó pàṣẹ, tó bá wí yóò rí bẹ́ẹ̀. Ẹ bá bàbá mi dá májẹ̀mú, ẹ̀yin bá máa sọ, yóò rí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bàbá mi ò, mo dé tọ́látọ́lá, èmi ọmọ sábẹ́ni, nílé, èmi ọmọ sábẹ́ni, èmi ọmọ ọmọ òkú, bàbá mi, bàbá mi ò ní òrìṣà, ọkọ̀ mẹ́rìnàmù, ọkọ̀ ọkùnrin láti ìlú Kogi, ọkọ̀ ọdún tóbi lọ́ba, ọkùnrin tó sọ́nà òdùnkún mi.
Níyì, wá sẹ́yìn díẹ̀ sí. Wá sẹ́yìn díẹ̀ sí. Ọ̀gá aláìjọ́ o.
Orí ọkọ̀ Olúwa, ọmọ tó wá láti ìlú Ọ̀wọ̀, níbi tí bàbá mi ti sọ ní ajé tó sọ fún ọmọ. Bẹ́ẹ̀ ni, ọ̀gọ̀rọ̀ orí ẹ̀ òyìnbó, wọ́n lọ ṣètò mẹ́ṣe, ọkọ̀ tèmi tó pẹ́, ọmọ ọdún máa gbọ́, ọlọ́ṣẹ́dẹ́kùn iná ọ̀rọ̀, bàbá Adésínà, bàbá Adékẹ́mi, á ṣèyí, á tún ṣẹ̀mí sí i. Elédùà ní kí n wí fún yín pé gbogbo ló kì í kú lóde, ẹ̀yìn kú ẹ̀yìn rẹ̀, àsìkò yín yóò tù wá lára, àsìkò yóò bá wa lára mu. Àwọn ọmọ yín ló gbé mi dìde, wọ́n ní kí n bá wọn kí bàbá àwọn, àwọn ọmọ yín ni, wọ́n ní bá wọn kí bàbá àwọn, aṣojú Oòduà, àlè sọ́tọ̀, ẹ̀ ń tọ́jú wa, ẹ̀ fún wa lóúnjẹ, ẹ̀ ń tọ́ wa sọ́nà, ẹ̀ jẹ́ ká ṣìṣe, ẹ̀ ń ṣàdúrà lé wa lórí ní gbogbo ìgbà. Bàbá mi o, aṣojú Oòduà làwọn mi sí yín o, wọ́n ní kí n kí yín bí ẹ ṣe o. Ọlátọ́sí Olúwatósìn Ọlátìjọyè, wọ́n ní ẹ ṣé, mo dúpẹ́, aláṣẹ ilé Zydus, Zydus Real Estate. Ní ọ̀yẹ̀dẹ̀ ní bàbá mi sí yín o, wọ́n ní kí n kí yín o, bí ẹ ṣe àdúpẹ́, ayọ̀ nìyí ti fẹ́ fún ìrẹsì, wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n mú kọ́kọ́rọ́ péré kí n mú fún bàbá mi. Bàbá mi o, kọ́kọ́rọ́ tó ní ìgbélé yín lọ́wọ́ rẹ̀ o. Ẹ bá mi kọ́kọ́rọ́ fún bàbá mi. Olórí bàbá mi lórí o. Ẹ bá mi kọ́kọ́rọ́ mi lé.
Ògúnwùsì bẹ́ẹ̀ tó sí Ọlátúnjí, please come, Kábíyèsí man, you cannot keep Kábíyèsí waiting. Is that possible? Huh?
Ń bọ̀ yìí o. Ẹnìkan ní à iṣẹ́ ọ̀rọ̀ àti ìrà ṣé èèyàn ti ẹ̀ ní èèyàn ní o, èèyàn ní o láti ilé wa bí ẹgbẹ́ Ògúnwùsì bí ayé náà ní o, mọ̀mọ́ríà kan náà ní o. Are we ready, ladies and gentlemen? The cameraman, the photographer, you ready? Then what we're going to do is King Sunny Ade. Once they are done, he will play some royal dancing for Kabiyesi so that as it's going down, what happened? Kabiyesi's Oloris are here. We see Ìyá there, we see Ronke there, Ronke there. We see Orele, Mary and all. Ṣẹ́gbẹ́lẹ̀ yìí ó lé kú mọ̀. Sọ̀nà ẹni ó lé kú ó lé jù. Ah, ọmọ onírìṣà rẹ o, ọmọ onírìṣà. Ṣé kí n sọ ní sà? Wọ́n ló ti lówó ju onírìṣà lọ. Ọmọ ẹni onírọ̀ ní sà, ó ládùúgbà kó wá fún mi. Ṣé o ti sàmì àdúrà? Ṣé o ti péjọ ẹ̀mí? Are we ready?
No vex. No guys, no.
Once we say kò ń ṣe ẹjọ́ kábíyèsí, ó ti fine jù ní o. Ah, ẹnìkan nígbà ló máa dúró, mo ní okó ẹ̀yin lẹ́mọ tó ń ṣe yín, ẹgbẹ́ ní sọ̀rọ̀ wọ́n ẹ̀ lẹ́yìn fine tó yìí tó dẹ̀ tún níwà tó dáa ẹgbẹ́ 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 ọ̀sán ọ̀nà pé. Are we ready? Are we ready? Once the cameraman say yes, are you ready? Àwọn àgbà àwọn eléyìí tí ẹ̀ mọ́ṣẹ́ tá à ń ṣe sí i. Okay, let's just do Ọọ̀ni. You ready? Give me an O. Ọ̀rọ̀ àwọn èèyàn lè lè sí i náà. Ah, à ń ṣe gómìnà wọn pariwo kí ló ṣe wá ń bí náà. Give me an O. Give me another O. An N. An I. Ọ̀ọ̀ni ni. Sọ̀nídà, Sọ̀nídà, Sọ̀nídà. Kábíyèsí, Sonny is getting ready for just 2 minutes for you. Ah, okay. Ẹ bá ẹ Dr. Bukola Ọlọ́mọ, kábíyèsí ní ọmọ dáadáa ní o. Ọlọ́run á dẹ̀ bless ẹ o, may God well done. Ó dẹ̀ tún fine pàápàá. Wọ́n ti jọ mo àti èkó àbọ̀ bá wọn jà mọ́ ní wọ́n fi kúrò ní onírọ̀ aṣojú Oòduà designate. Okay, ṣé o la máa ṣe tá a máa ṣí ilé Oòduà tá a máa ṣí 20? Àwa aládé ilé Oòduà wa, àwa aládé ní kábíyèsí wa. Well done, congratulations. Ẹ kú iṣẹ́ o. Àwọn olórí máa fẹ́ jó sọ̀ ní o, olórí yẹn ó tún sọ Yorùbá yẹn.
Ọọ̀nirìṣà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.